Hello guys, welcome back to my YouTube channel. Kì í máa ṣeré, no be small thing, guys. Saheed Òṣùpá at Yomi Fabiyi 2 in 1 party, birthday and house warming party tomorrow. Ẹ wò ó, kán ní ẹ́fíjì ní Yorùbá wí, èmi fúnra mi mójú ara mi débẹ̀ ní ilé tí Yomi Fabiyi tó kọ́ sílùú Abẹ́òkúta. Well, tán bá ní pé kí n rate ẹ̀, ilé tí Yomi Fabiyi kọ́ sílùú Abẹ́òkúta yẹn, mo sì máa rate ẹ̀ bóyá bíi 70 over 100. Òun náà gbìyànjú nínú ayé, ṣùgbọ́n gbogbo ètò tí ń tò, gbogbo ẹ̀ ó ti ń lọ ní wẹ̀rẹ̀ wẹ̀rẹ̀ sẹ́rẹ́rẹ́ wẹ̀rẹ̀rẹ̀, torí pé àwọn èèyàn lọ́lọ́kan òjọ̀kan, tẹbí tará tojúlùmọ̀ ni wọ́n ti péjú pésẹ̀ sí ilé tí Yomi Fabiyi tó máa ṣí lọ́la pẹ̀lú ọjọ́ òbí rẹ̀ tuntun tuntun nílùú Abẹ́òkúta, tí wọ́n sì ti ń dọ̀wọ́ dùnnú, tí wọ́n ń jó, tí wọ́n ń yọ̀, tí wọ́n ń bá Yomi Fabiyi, tí wọ́n ń bá dunnú, tí wọ́n ń bá dúpẹ́ látàrí ilé tó kọ́. Ilé ọ̀hún náà lẹ́ ń wò yìí tó jókòó pẹ́mú. Ilé náà rẹwà púpọ̀. Gẹ́gẹ́ bí ohun tá a gbọ́ ni wípé King Dr. Saheed Òṣùpá Kíngí kíngí kẹ̀ǹgẹ̀ kẹ̀ǹgẹ̀, òun náà máa fìlù, ó máa sọ̀lù síbàdí àwọn ènìyàn lọ́la níbi ayẹyẹ Yomi Fabiyi tó ti ń sílé, tó sì ń ṣe ayẹyẹ ọjọ́ ìbí rẹ̀ bákan náà ní ìlú Abẹ́òkúta. Bẹ́ẹ̀ làwọn kan ń sọ pé irọ́ ni, Òṣùpá ò ní í wá. Àwọn kan ní irọ́ ni o, King Dr. Saheed Òṣùpá ó máa wá, kódà yóò tún sọ̀lù sáwọn èèyàn níbàdí lọ́la. Ẹ wò ó, kí n má parọ́ fún yín, gbogbo ètò tí ń tò ní ilé Yomi Fabiyi nílùú Abẹ́òkúta, nítorí pé àti wẹ̀jẹ àti wẹ̀mu, gbogbo ẹ̀ ló ti ń lọ ní sẹ̀rẹ̀rẹ̀ sẹ̀rẹ̀rẹ̀. Tẹ́ ẹ bá wo fídíò yìí, ẹ rí wípé wọ́n ti ń ṣètò jíjẹ mímu lọ́la fáwọn èèyàn tí wọ́n máa wá síbi pàtí ọ̀hún. Bákan náà ni ibi gbọ̀ngàn tí ayẹyẹ náà yóò ti wáyé, gbogbo ẹ̀ ti ń ṣe bílínbílínbílínbílín, bẹ́ẹ̀ ní ń taná tó sì ń dán yànrànyànràn, tí gbogbo ẹ̀ sì ti ń dùn, táwọn èèyàn sì ti ń dunnú wípé ọ̀la nílùú Abẹ́òkúta, ìṣílẹ̀ Yomi Fabiyi ó máa lágbára. Gbọ̀ngàn tí gbogbo ẹ̀ ti máa ṣẹlẹ̀ lọ́la, òun ni wọ́n ti decorate yìí, tó dẹ̀ ti ń dán, tó ti ń ṣe pẹ́rẹ́pẹ́rẹ́. Ilé Yomi Fabiyi náà ni wọ́n ti ń ṣe gbogbo wẹ̀jẹwẹ̀mu yìí. Tínú ẹ̀yin náà bá dùn sóríire tí Yomi Fabiyi ṣe, dandan ni kó o type long life and prosperity fún Yomi Fabiyi láti Gist Entertainment. Àwa náà ń kí Yomi Fabiyi pé igba ọdún ọdún kan ni o. Àmọ́ tẹ́ eléyìí bá ń jẹ́ ìgbà àkọ́kọ́ àbí àkọ́kọ́ ìgbà tẹ́ ń bọ́ sórí ìkànnì yìí, ẹ má gbàgbé láti tẹ subscribe button, kẹ́ ẹ dẹ̀ like fídíò yìí bákan náà, kẹ́ ẹ comment fún Yomi Fabiyi pé long life and prosperity. Ẹ ṣé o bẹ́ẹ̀ ti wà pẹ̀lú wa.